Lẹ́yìn tí onídàájọ́ Christopher Boyko ti ilé-ẹjọ́ lórílẹ̀‐èdè United States of America, èyí orílẹ̀‐èdè Amẹ́ríkà, tó ti ju kábíyèsí Àpètù ìlú Ìpẹ̀tùmọdù nítòsí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Joseph Olóyèdè, tó ti ju kábíyèsí sẹ́wọ̀n oṣù 66, 56 months, èyí tí ó lé ní ọdún 4 díẹ̀. Níṣẹ́ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke iná mà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n yóò gbé, tí àwọn àgbààgbà ìlú Ìpẹ̀tùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà táwọn náà sì ti ṣe ìpàdé pàjáwìrì lórí ọ̀rọ̀ yìí, ìyún lẹ́yìn tí wọ́n gbọ́ ìròyìn ìdájọ́ tí wọ́n dá fún Ọba Joseph Olóyèdè lórí ẹ̀. Ẹ̀ rántí wípé láti oṣù mélòó kan ló ti jẹ́ kàyéfì fún gbogbo ọmọ Yorùbá nígbà tí àṣírí tú pé Ọba Joseph Olóyèdè ó lu jìbìtì owó tó lé ní mílíọ̀nù 4 dọ́là, èyí tí ó ti lé ní bílíọ̀nù 6 náírà owó ilẹ̀ yìí, nígbà tí wọ́n ní ó gba àwọn owó kan jáde lápò ìjọba Amẹ́ríkà lásìkò àjàkálẹ̀ àrùn coronavirus. Ṣùgbọ́n tó jẹ́ pé èròǹgbà tí Ọba Olóyèdè tó fi gba owó náà jáde, kò ṣe kò lówó náà fún nǹkan tó lóun fẹ́ fi ṣe, tó dà sápò, èyí táwọn èèyàn rí bíi jìbìtì, tó sì jẹ́ pé níṣe ni kábíyèsí náà kúkú jẹ́wọ́ pé jìbìtì làwọn lò ó, àti pé pìtìpìtì ayé tó bá òun lásìkò àrùn coronavirus náà ló jẹ́ kóun hu ìwà bẹ́ẹ̀. Ṣá o, ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí onídàájọ́ Christopher A. Boyko tó ṣe síwájú ìdájọ́ náà, inú dájọ́ tó sì jẹ́ kó di mọ̀ wípé Ọba Joseph ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn, àti pé kí orí adé kó lọ sùn ta sẹ́wọ̀n o fún oṣù 66, 56 months, èyí tó lé ní ọdún 4. Látìgbà náà láriwo ti sọ ní ìlú Ìpẹ̀tùmọdù àti gbogbo ilẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ibi tí ojú àti ìyàwó ìwà wà ní pé kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó láṣẹ àti agbára láti gba ìjọba, láti gba ipò ọba kúrò lọ́wọ́ Ọba Olóyèdè, kí ni wọn yóò ṣe lórí ọ̀rọ̀ yìí? Àti pé ṣé wọn yóò fi kábíyèsí sílẹ̀ láti máa jọba ni, nítorí pé kò bójúmu kí ẹlẹ́wọ̀n kó tó máa ṣe ọba ìlú? Ṣáà nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Commissioner for Local Government and Chieftaincy Matter, ìyẹn Ọ̀gbẹ́ni Dosu Babatunde, ní kété tí wọ́n dájọ́ náà tó bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ ló jẹ́ kó di mọ̀ wípé orí ẹ̀rọ ayélujára ni làwọn sì ti ń gbọ́ ìròyìn náà, làwọn ti ń rí ìdájọ́ náà, ṣùgbọ́n tó ní àwọn gbọ́dọ̀ gba ìwé ìdájọ́ náà, èyí tó lóyìnbó ń pè ní true certified copy. Ó ní táwọn bá ti gbà á, táwọn rí ìdájọ́ náà lótìtọ́ àti lódodo ni làwọn yóò mọ ìgbésẹ̀ táwọn yóò gbé. Ṣùgbọ́n dàsìkò yìí, àwọn ò tí ì gba ìwé ìdájọ́ náà, orí ẹ̀rọ ayélujára làwọn sì ti ń gbọ́ ìròyìn náà. Bákan náà làwọn àgbààgbà ìlú Ìpẹ̀tùmọdù làwọn náà ṣe ìpàdé lórí ọ̀rọ̀ yìí, lórí tó kàn, tá a sì gbọ́ pé inú ọ̀pọ̀ wọn bàjẹ́ lórí bí Ọba Olóyèdè tó fi jọba lọ́dún 2019 bó ṣe wá lọ lu jìbìtì tó lọ bà orúkọ ìlú Ìpẹ̀tùmọdù jẹ́ ní àájú gbogbo àgbáyé.